Káàbọ̀ padà sórí ètò Miliki Express ní gbogbo ọjọ́ Wednesday, níbi táwọn ti máa sọ̀rọ̀ nípa relationship. Àlejò mi náà ti wà nílé agodo. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n, olórin ni wọ́n, wọ́n máa tún gbàyàn níyànjú nípa bá a ṣe ń gbé láàrin lọ́kọ-láya nínú ilé. Àwọn náà ni mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Lára Olúbọ̀. Ẹ káàbọ̀ sórí ètò náà.
Atọ́kùn, gbogbo ẹ̀yin ará ilé, mo kí yín o. Ṣàlàáfíà lẹ́wà? Ilé ńkọ́? Iṣẹ́ ńkọ́? Ọlọ́run á jẹ́ kó máa júṣe fún gbogbo wa.
Àmín. Ah ah, ojú yín ń sọ̀rọ̀, ó ń sparkles.
Ó gbọ́dọ̀ sọ̀rọ̀ ni.
Ah ah.
Gold ni.
Gold ni.
Gold máa ń dánkù ní ìdánkù.
Àǹtí Lára, ẹ jẹ́ kí n wá bi yín báyìí nípa relationship. Oríṣiríṣi ìrírí làwọn èèyàn ti rí ló ti ń ṣẹlẹ̀ nílé ayé tá wà yìí nípa relationship. Kí lẹ̀yin lérò pé ó ń fà á tí ìgbéyàwó láàrin lọ́kọláya tó fi máa ń túká láìpẹ́ ọjọ́?
Ìbéèrè ńlá lẹ béèrè yẹn wá, tọkùn. Gbogbo ojú tó ń wò mí nínú ilé, níwọ̀nba ti tèmi, níwọ̀nba tí ọgbọ́n orí mi mọ̀, tí ọkọ àti ìyàwó tó ń bá kí ń ṣe ọ̀rẹ́ ara wọn kán tó ṣe ìgbéyàwó, kò sí ìgbéyàwó yẹn máa túká. Tí ọkọ àti ìyàwó nísìnyí, kí n ṣe pé obìnrin nìkan àbókùnrin nìkan, tí wọn ò bá ti mọ ara wọn dáadáa, ìgbéyàwó yẹn máa túká. Tí ọkọ àti ìyàwó tí wọn ò bá ti lè ní ìfaradà, ìgbéyàwó yẹn máa túká. Mọ́mì mi ló máa ń sọ kinní kan, wọ́n ní tó o bá ti fẹ́ pẹ́ nílé ọkọ, wàá jẹ́ afọ́jú. Ẹran ara yìí wàá pa lókun, wàá jẹ́ afọ́jú àti adití.
Wàá rí, wàá ṣe bẹ́ni tí ó rí, wàá gbọ́.
Torí pé wàá rí, wàá ṣe bẹ́ni pé ò rí, wàá gbọ́, wàá ṣe bẹ́ni pé ò gbọ́. Tó bá ń fẹ́ ọkùnrin lọ́nà àbí ẹjọ́ ń fẹ́ra yín lọ́nà, kí n má dárúkọ èèyàn kan séèyàn kan, it is extremely wrong láti máa lọ gbé fóònù partner ẹ láti máa check ẹ, because nǹkan téèyàn ò bá ti rí kò ń bíyàn nínú. Ṣé nǹkan tí mo sọ yé yín?
Ó yé mi.
Nǹkan tó ò bá ti rí kò ní bí ẹ nínú, so better kó o má rí rárá rárá rárá. Ẹ mo lè máa ń sọ fún àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń bá ti pè mí sórí èèyàn, téèyàn bá ti ń báná jà lèèyàn ń wojú. Téèyàn tó ń báná jà, tó bá sọ pé báyìí ni, jẹ́ kó remain like that. Nínú ìwà àti ìṣe ló fi máa mọ̀ wípé bẹ́ẹ̀ kọ́. Ètò bá dẹ̀ ṣe ń tẹnu mọ́ pé bẹ́ẹ̀ náà ní sẹ́ẹ̀, ah ah, give that person a benefit of doubt.
Tó bá ní dúdú ni, gbà pé dúdú ni.
Gbà pé
Tó bá sì ní funfun ni, gbà bẹ́ẹ̀ pé funfun ni. Àmọ́ ẹ ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé kí èèyàn, kí ọkọ láya kán tó lè máa gbé, wọ́n gbọ́dọ̀ mọ ìwà sí ara wọn dáadáa.
Kò ṣe rí, the thing is, èèyàn ò lè ẹ lè mú ara yín pọ̀. 50 years of marriage, wọ́n sì mọ̀ra wọn lọ. The only reason tó sì fi jọ ń gbé, tó dẹ̀ fi jọ gbé pẹ́pẹ́pẹ́ ni pé wọ́n jẹ́ afọ́jú àti àdìtí. Èèyàn ò lè mọ ìwà ẹ̀dá tán. The thing is, ṣe rí, tí ẹ bá ṣègbéyàwó lénìí, atọ́kùn, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ẹ lè mọ ẹni yẹn. There are some ìwà tó wà nínú yín tẹ́yìn fúnra yín ní tẹ́ ẹ̀ tiẹ̀ lérò wípé ẹ ní rárá rárá, tó pé ìwà partner yín ló máa mú jáde. For example, ẹ̀yin fẹ́ kí ẹ̀yin ò kí ń like kó máa bu omi kún, partner yín like kó máa bu omi kún. Gbogbo yẹn ẹ̀ dẹ̀ mọ̀ nígbà tẹ́jọjọ́ ń tètè wà lọ́nà, bóyá òun, ok, gbogbo bàtà bá ti jáde, omi máa ń wà nù bottle water ni, ẹ understand, ẹ̀ẹ́dẹ̀jọ́ máa ń mú ni. Bọ́n gbà tẹ wá délé, ẹ wá rí wípé òun like kó máa bu omi kún, ẹ̀yin dẹ̀ ní ó mọ yín lára láti máa bomi dé half, because bẹ́ẹ̀ yín ṣe ń momi nìyẹn. Ọgbọ́n tó bá lọ wà in a bad mood, tẹ́yìn bu omi dé half fún, ó máa fàjà. Tí ó bá sí ẹ̀mí ìrẹ̀lẹ̀ pé, ah, kí ni big deal ṣe bí bá ṣe Tí ó bá sí sùúrù, ah, kí ni big deal ṣe bí mo ṣe máa ń bomi fún ẹ náà, mi fẹ́ rú omi bẹ́ẹ̀ ṣe pé ojú omi tọ́nu lẹ́ni kíní kan kíní kan.
sùúrù.
Tí obìnrin yẹn tí ò bá ní sùúrù pẹ̀lú ọkùnrin, ìjà máa ṣẹlẹ̀. Tíjà yẹn bá ṣẹlẹ̀, á di gbà gbò.
Ẹ jẹ́ ká wá wò báyìí. Ẹ ń sọ̀rọ̀ nípa ká mọra wa dáadáa kí a tó fẹ́ra wa sílé.
Kí lẹ rí sọ sí àwọn relationship bóyá bí olóṣù 3, olóṣù 6, tàbí ká fi ọmọ fún ọkọ tó tiẹ̀ mọ̀ wá ẹ̀, tó ò mọ̀ nǹkan kan, àti ẹni tó ń pé relationship tó ti ń lọ bí bóyá ọdún 10 kan tó wá marry?
Ṣe rí, mo fọ́ àtọmọdé yín lẹ́nu pé relationship pé ọdún 10 does not mean pé ó máa last. Pé relationship wọ́n jọ lò 3 months, wọ́n dẹ̀ jọjọ wọ́n ṣègbéyàwó does not mean pé kò ní dalẹ̀. Ṣe rí, mindset oníkálukú wọ inú ìgbéyàwó yàtọ̀. Ẹlòmíì, ó máa mú ìkó tó wà nínú ọkàn ẹ̀ nígbà tó fẹ́ wọnú ìgbéyàwó yẹn ni pé this marriage is for better for worse, it's not for worse for go. Tó ní tó bá ti wò ó wípé ibí yìí ni mo fẹ́ dojú alẹ́ sí, no matter anything, nǹkan tí mo máa ibi tí mo máa jókòó sí délé Máa forí tì í.
Gbọ́dọ̀ forí dá.
Then because ó máa tó a certain stage, mo máa ń sọ ní gbogbo, ó máa tó a particular stage tó pé ìfẹ́ tẹ̀yìn méjì jòjò ní síra yín tẹ́ pé the butterfly you feel in your heart nígbà tẹ́ bá, ok, ẹ jẹ́ ká ṣe báyìí, ìgbà tí ẹ̀yin àti olólùfẹ́ yín tẹ́ jọjọ wà lọ́nà, tó bá pè ẹ́, àyà kò ṣe kìkìkì, àyà á já. That is, we call it butterfly tó máa ń gbà nínú ọkàn, á ṣe pí pí. Bó bá rí text message tó rí pé ó nífẹ̀ẹ́ so much, tó bá rí text message ẹ̀ tó kọ̀ déédéé wọlé, wàá kọ̀ blush.
Inú ẹ̀ á dùn.
Wàá wo text message ní àyà ṣe pí pí. Tó bá fẹ́ pè é gbà míì tí ò tètè gbé call ẹ̀, àyà máa já, ó ní mọ nǹkan tó fẹ́ rò. Kí ló ṣẹlẹ̀? Ṣó wà lọ́dọ̀ ẹlòmíì ni? Ṣé kò sí lọ́dọ̀? Wọ́n máa ro oríṣiríṣi nǹkan. That is what we call that thing, butterfly. Now, tó bá di pé o ti wá wọlé tán, butterfly yẹn máa reduce.
Díẹ̀.
Ó máa reduce, ó máa reduce. Tó bá yá, ó kò wá ní sí butterfly kankan mọ́. Ìyẹn ni wípé ìfẹ́ tó wà láàárín àwọn méjèèjì ó máa sá lọ. There is nothing anybody can say or tó lè sọ, ìfẹ́ yẹn máa sá lọ ni. Kí ló máa kù? Friendship, ọ̀rẹ́ Ló máa kù.
ló máa kù.
Tí ọ̀rẹ́ méjì tó bá tí ọ̀rẹ́ yẹn bá ti wá kù, tó bá ti lè maintain that friendship, tó lè faradà, tó lè maintain ẹ̀ dáadáa, ó máa wá padà sí affection. Affection yẹn ni wípé wàá rí kọ́ discover pé you can't do anything without your partner.
Daddy lágbájá.
Daddy lágbájá ò tí ì wọlé. Ah, ọkọ mi ò tí ì jẹun. Daddy ò tí ì ṣe gbá.
Bọ́n Owó ìwé kíní wá, ẹ jẹ́ kí daddy lágbájá Mi ì lè ṣe kankan lẹ́yìn ọkọ
Daddy ò tí ì ṣàwọ̀. Ẹ jẹ́ kí daddy dé. Mi ì lè ṣe kankan lẹ́yìn ọkọ mi. Ó ti di affection. Ẹ understand? Ó ti di affection kò, because kò sí ní ìfẹ́ yẹn ló máa ń di affection.
Ó yé mi.
And kó tó di pé ọkùnrin àtobìnrin, kó tó di pé wọ́n ní affection fúnra wọn, kó tó di pé wọ́n gbéra wọn sílé, o máa kọ́kọ́ like ẹni yẹn ni. You like that person. Ah, mo dẹ̀ like lady, mo dẹ̀ like guy o. The only thing ni wípé when you see a guy or a lady tó fẹ́ràn, likeness ló máa kọ́kọ́ wọlé. Tó bá rẹ́ni tó like, tó bá rí obìnrin, ah,
Mo dẹ̀ like ọmọ yìí o.
Mo dẹ̀ like lady yìí o, mo dẹ̀ like bọ̀bọ̀ yìí o, not bad, not bad, not bad yẹn ló máa ń di interest. Interest yẹn ló máa ń fà tó yẹ pé wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ronú nípa ara wọn.